Ìbà Olúwa mi ọba ọ̀gbágbá tirigbá. Ìbà Olúwa ọba mi ọ̀gbàgbà tirigbà.
Kábíyèsí o.
Bàbá bu bàbá, bàbá bu bàbá. Òkìkí kìkìkì, òkìkí kìkìkì, àkìlápá àkì bí ìbọn, òkìkí kìkìkì tí ń kilẹ̀ bí ẹ̀rù jẹ̀jẹ̀ jẹ̀jẹ̀.
Kábíyèsí Elédùmarè, a tún ti dé o, àdúpẹ́.
Mímọ́ fọlọ́run ọba, ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí, ọba tí ń dá ẹ̀dá sáyé.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó mọ̀ gbàtẹ́dá ó dáyé.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó mọ̀ gbàtẹ́dá ó tún síwọ́ ọṣẹ́ kúrò lóde ayé.
Kábíyèsí.
Mímọ́ fọlọ́run ọba náà o.
Mímọ́ fọlọ́run ọba, ọba tó mọ mí tó dá èmi náà o, àdúpẹ́ o.
Yìí la tún fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ ìtumọ̀ ohun tá à ń pè ní ògùn owó.
Ògùn owó.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nílẹ̀ káàárọ̀ òjíire ni kò mọ̀ yàtọ̀ láàrin òṣòlẹ̀ àti ògùn owó. Àwọn mìíràn àti ẹ̀ máa sọ wípé kò sí yàtọ̀ láàrin méjèèjì. Kí ni à ń pè ní ògùn owó gan nílẹ̀ káàárọ̀ òjíire? Kí ni à ń pè ní òṣòlẹ̀? Ìjìyà wo ló wà fún ẹni tó bá fipá wá owó lóde ayé? Kí ni àtúbọ̀tán gbogbo ẹni tó bá fipá sílẹ̀kùn ajé lórí? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà àmúbẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Káàbọ̀ káàbọ̀, ó tójọ́ mẹ́ta.
Ẹ wá nǹkan fìdílé láti tún gbọ́ tuntun àjá àbálẹ̀ tí mo tún mú wá lọ́tẹ̀ yìí.
Wọ́n ti ń jókòó báyìí, wọ́n fẹ́ gbọ́ wa o.
Gbogbo ẹnikẹ́ni tó bá jí lòwúrọ̀ kùtùkùtù tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ tàbí tó gba ibi ìtajà rẹ̀ lọ, oògùn owó ló ń ṣe.
Ẹ mú báírò kẹ́ ẹ máa kọ́lẹ̀ o, ẹ máa kọ́lẹ̀, ẹ máa kọ́lẹ̀.
Ẹ wò ó, kò sí nǹkan tó burú nínú wípé kéèyàn ó ṣoògùn owó. Gbogbo àwa tá a mójútó ṣẹ́ òòjọ́ wa lọ́nà tó yẹ tó sì wo Olódùmarè, oògùn owó là ń ṣe o.
Ìkan làwa náà ń ṣe yìí, kọ́lọ́ ṣàánú wa ni.
Ìfipá wá owó tàbí ìfipá sílẹ̀kùn májé lórí nìkan ni ò dára rárá.
Ṣé ń gbọ́? Ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, Sátánì tàbí Sáítọ̀n ló ní owó.
Bẹ́ẹ̀ ni.
Olódùmarè ló ní bíbò àṣírí o.
Bíbò àṣírí nìkan lọ́lọ́run ní.
Gbogbo àfipá wá owó pátápátá, Sátánì tàbí Sáítọ̀n ló ní wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ò parọ́.
Nítorí pé Sátánì kò lè fúnyàn ní nǹkan kó má gba ìlọ́po ìlọ́po lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀.
Kò sọ̀fẹ́ local government nù.
Ẹ wò ó, Sátánì tàbí Sáítọ̀n tó wà nínú Bíbélì àti Kùránì yàtọ̀ sí èṣù o.
Ó yàtọ̀ pátápátá.
Áńgẹ́lì tàbí màláìkà tó fẹ́ bá Olódùmarè dọ́gba gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé mímọ́ ti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, Sátánì tàbí Sáítọ̀n lórúkọ rẹ̀, kì í ṣe èṣù rárá.
Bẹ́ẹ̀ ni, ò parọ́. Sátánì
Èṣù láàlú ògiri òkò nílé oríta. Àbániwọ́ràn bá òrí dá ẹlẹ́kùn sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ o.
Èṣù má ṣe mí, má ṣe nìkankan, má ṣe gbogbo àwọn olólùfẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ pátápátá o.
Èṣù má ṣe wá o, ibi o ti ń bọ̀ ni ọmọ lọ.
Ẹ wo, ọlọ́pàá tí Olódùmarè gbé ààbò orígun mẹ́rẹ̀ẹ̀rin òde ayélé lọ́wọ́ ńlẹ̀ṣù jẹ́.
Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ bẹ̀ gan nu.
Ọ̀kan lára àwọn òrìṣà ilẹ̀ káàárọ̀ òjíire sì ni pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ń bọ̀ lórí báwo gan ni èṣù ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ kú ojú lọ́nà.
Ẹ kú ojú lọ́nà, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀, à ń pò pọ̀ lọ́wọ́.
Gbogbo ohun tí àwọn ènìyàn ń pè ní ògùn owó lóde òní, ìfipá wá owó ni. A tún lè pè ní ìfipá sílẹ̀kùn májé lórí.
Ìfipájálẹ̀kùn májé lórí.
Lóòótọ́, ènìyàn lè ṣe àjò láti lówó tàbí tayọ lẹ́nu iṣẹ́ tàbí òwò rẹ̀.
Kò sí tó burú ń bẹ́ẹ̀.
Oṣó ni wọ́n ń perú ìgbésẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ò parọ́.
Ẹ wò ó, tí ènìyàn bá mọ nǹkan ṣe ju tàwọn ẹgbẹ́ rẹ̀ lọ, ó lè jẹ́ orin kíkọ, ó lè jẹ́ ọ̀rọ̀ sísọ, ó lè jẹ́ ìlù lílù, kódà ó lè jẹ́ ijó jíjó.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ènìyàn á ní onítọ̀hún ti ṣẹ́só, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe gbogbo ẹ̀ náà ni oṣó ṣiṣẹ́.
Ṣé gbogbo ẹ̀ náà wàá lọ sọ ṣiṣẹ́ ni? Kọ́lọ́hún ṣàánú wa.
Bí ènìyàn bá ṣẹ́só nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n á mú nǹkan kan papọ̀ mọ́ àwọn nǹkan kan, wọ́n á pe àwọn gbólóhùn kan sí i, wọ́n lè pa ẹlẹ́dẹ̀ kí wọ́n.